Ẹ fún wa ní open prayer, ma.
Our Father and our Lord, we thank you.
Thank you, Lord.
Mighty Redeemer, we give you all the praise. We honor you, Daddy. You are the Almighty God. There is none like you. We thank you, Father, Lord Almighty, for all you have done for us, for what you are still doing, for what you continue to do in our life.
Thank you, Lord. Yes, Lord.
We give you all the praise. We honor you, reference you, because you are our Father, you are our God.
Yes, Lord.
We thank you because you have counted us worthy. We thank you for this prayer altar. We thank you that every time we call you, Father, Lord Almighty, you answer us.
Lord. Yes, Lord.
Blessed be your name. We give you all the praise. We honor you.
Amen.
As you have gathered again today, Father Lord, it's unto you, not unto man.
Yes,
We ask that everything we are doing today, Father Lord, you will be with us for us in the mighty name of Jesus.
Amen.
You will hear us and you will do what no man can do in our lives, in our home, in our family.
Amen.
Mighty Redeemer, we thank you for our mommy. We thank you, Father Lord, for using her. We thank you because you continue to use her.
Thank you, Lord. Thank you, Lord.
You will continue to strengthen her in the mighty name of Jesus.
Amen.
All the word of our mouth, Father Lord, shall be established in the mighty name of Jesus.
Amen.
She will not fall, she will not falter.
Amen.
Your mighty name, your mighty power, Father Lord, will come to her in the mighty name of Jesus.
Amen.
As she call upon you every day, every night, Father Lord Almighty, you will speak to her.
Amen.
Miracle, Father Lord Almighty, shall continue to happen. Testimony, Father Lord Almighty, continue to happen on this prayer altar in the mighty name of Jesus.
Amen. Jesus' name.
And as we are gathered to pray for all our children, Baba Lord Almighty, we pray, Father Lord Almighty, that you answer us speedily in the mighty name of Jesus.
Amen. Jesus' name.
You have mercy upon us, upon our children, in the mighty name of Jesus.
Amen.
Mighty Redeemer, we thank you, we bless you, we exalt you.
Thank you, Lord.
And we pray, Father Lord, that you quicken the acting of others that are still sleeping in the mighty name of Jesus.
Amen.
You will bring them here to be a partaker of this blessing in the mighty name of Jesus.
Amen.
Almighty God, we thank you, we bless We give you all the praise, we honor you, Daddy.
Thank you, Lord. Thank you, Lord.
In Jesus' mighty name, we have prayed.
Amen. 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 Jesus' name. Fire.
Amen. Yes.
Thank you, ma'am. God bless you. More anointing in Jesus' name.
Amen. Amen.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin mummy wa, daddy wa, mo kí wa fún ìpàdé ti ìrọ̀lẹ́ yìí. Láti wá súre fún àwọn ọmọ wa, mo gbàdúrà ọ̀run á gbàdúrà wa lórí àwọn ọmọ yẹn in the name of Jesus Christ. Bá ṣe ń dè, ọ̀run á bá wa dè, bá ṣe ń tú, ọ̀run á bá wa tú.
Amen.
Bí Ọlọ́run dẹ̀ ṣe ń bẹ ní ọjọ́ kẹyìn èmi àtẹ̀yin nígbà táwọn ọmọ yẹn bá dẹni gíga, àní dẹni àwátì. Ẹni ẹlẹ́ni gba ìṣe wa ṣe in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run.
Amen.
Ẹ jẹ́ á lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa yàn án lógo gbogbo ọ̀sẹ̀ tó kọjá ta ké pè lórí àwọn ọmọ yìí. Ẹ bá a dáàbò bò wọ́n. A sọ ẹnikẹ́ni nínú wọn. A ò romi lórí wọn, àrẹ̀jẹ̀ lórí wọn. Ẹ dẹ̀ ń gbàdúrà wa, gbogbo nǹkan tá à ń rí tó ń bà á nínú jẹ́, ẹ dẹ̀ ń yí padà sí ayọ̀ fún wa. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn, òun ló yẹ láti yìn. Àwọn tó wà níléèwé, à ń gbúrò wọn láyọ̀. Àwọn tó ń tiẹ̀ ń ṣiṣẹ́, wọ́n ń lọ láyọ̀, wọ́n ń dé láyọ̀. Àwọn tó ń tiẹ̀ wà ní holiday, ẹ jẹ́ kán ṣe eré ṣe. Ìdààmú ẹ̀jẹ̀ ó ṣẹlẹ̀ sí wọn. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run, kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Òun nìkan lọba tí ń ṣọ́ àwọn ọmọ yẹn, òun nìkan lọba tó ń dáàbò bò wọ́n. Òun ló ń jẹ́rìí ara ẹ̀ nínú ayé wọn. Àwọn tó tẹ̀ tí má rí pàápàá tó wà nílé ọkọ wọn, àgbúrò ìbànújẹ́ lórí wọn.
Father Lord Almighty, that is guiding all our children, that is guiding, that is providing Father Lord, we thank you, bless you, exalt you, Father Lord, you are the one that has guided and protect our going out, our coming in.
Àwọn tó tẹ̀ wá lọ́dọ̀ wa tó ń lọ síbi iṣẹ́, wọ́n á máa jáde láyọ̀, wọ́n á wọlé láyọ̀. Ẹ jẹ́ á lanu ká bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á fi ọpẹ́ àti ìyìn forúkọ àdúrà lórúkọ Jésù.
We have cancelled any incident, any accident. You have been so faithful in our life, in our children's life.
Ní orúkọ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú.
Father Lord, we thank you. Olúwa ṣé, Bàbá ó ṣé.
A gbé ìgbà forúkọ yín torí pé ẹ̀yin ni Ọlọ́run wa.
Lord, we bless you, exalt you. Ṣé Ọlọ́run ayọ̀ Ọlọ́run òdodo.
A gbé yín ga torí pé ẹ̀yin ni ọba àwọn ọba, àdàgbà mọ́ pààrọ̀ yè. A gbé ọ̀gá Ọlọ́run wa, a gbé ọ̀gá Ọlọ́run jìnlẹ̀fẹ́. Ọlọ́run orí òkè gbógun mi, a fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Torí pé ẹ̀ ń dáàbò bò wá, ẹ̀ ń dáàbò àwọn ọmọ wa, ẹ̀ ń dáàbò ilé wa, a fi ìyìn àtọpẹ́ fún yín, Ọlọ́run tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládé àlàáfíà. Ẹ̀yin náà ni awí máa yẹun, àdàgbà má pààrọ̀ yè. A wo wájú wa, a rí ẹ̀yìn Ọlọ́run. A wo ẹ̀yìn wa, a rí ìwà láàyè yín.
A wọ ẹ̀gbẹ́ wa, a rí pé ẹnìkan ni Ọlọ́run. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, ó mà ṣe o, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Ó ṣé ọba àwọn ọba, ó ṣé Olúwa àwọn olúwa. Ìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọ aládé àlàáfíà.
Thank you, Jesus.
Báyìí ṣe fẹ́ kó rí ẹ̀jọ̀ rí bẹ́ẹ̀ fún wa.
Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Báyìí ti fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún wa.
Ṣeun. Because báyìí ṣe fẹ́ kó rí, Father Lord, ọjọ́ kó rí bẹ́ẹ̀ fún wa, ò ṣàánú fún wa, ò ń gà, ò ń dáàbò bò wá.
Ó ṣé o bàbá. Bàtà ṣe fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún wa.
Ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé.
Ó ṣé olùgbàlà o.
Ọlọ́run ó ṣé, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ìdùnnú, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ìdùnnú.
Ayé ti fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún wa.
Thank you, Jesus. Thank you, Jesus.
Ẹ ṣé o bàbá.
Thank you, Jesus. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín.
Bàtà ti fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún wa o.
Máa yìn yín, máa fọpẹ́ fún
Ẹ ṣé o olùgbàlà. Bàtà ṣe fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún wa. Ẹ ṣé o bàbá mímọ́ mímọ́ mímọ́. Bàtà ṣe fẹ́ kó rí kó rí bẹ́ẹ̀ fún wa. Ẹ ṣé o olùgbàlà. Ẹ jẹ́ kán gbọ́ bàtà fọ̀ sẹ́nu ọ̀nà wa. Ẹrù tàbí ọmọ kì í tú, ẹ̀jọ̀ ń gbé ká ọmọlé. Ọlọ́run májẹ̀mú, kì í ṣe mímọ̀ ṣe wa ò bọ́. Ọ̀tá dẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n èèyàn Ọlọ́run fàyè gba ọ̀tá. Gbogbo ọfà tọ́tá rán sínú ayé àmọ́ wa, ẹ dẹ̀ ń dá padà lé wọn lórí ní ìlọ́po ìlọ́po. Olúwa àwọn olúwa, ó ṣé o. Olúwa ó ṣé. Olúwa ó ṣé. Kò sẹ́ni tó tó yín, kò sẹ́ni tó dàbí yín. Ẹ̀yin náà ni awí máa yẹ. Ẹ̀yin ṣáá la wí máa yẹ wọ́n. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe, a sọ̀rọ̀ má ta ṣe o. Awí máa yẹ wọ́n. Lórí ọmọ wa, ẹ̀yin ṣáá la wí máa yẹ wọ́n o. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe. A sọ̀rọ̀ má ta ṣe o. Awí máa yẹ wọ́n. Ẹ̀yin ṣáá la wí máa yẹ wọ́n. Ẹ̀jọ́ sú wa. Ẹ̀jọ́ rẹ̀ wá láti máa ké pe àwọn ké pe lórí àwọn ọmọ wa. Á Ọlọ́run ó ṣé o. Agbẹ́yìnga fìpò orúkọ yín pẹ́ ṣí wa níyè. Ọ̀pọ̀lọpọ̀ náà ń wá ìrànlọ́wọ́, tó ń wá ààbò níbi tí ò sí ààbò. Ṣùgbọ́n ẹ fún wa lóore ọ̀fẹ́ láti mọ̀ pé nínú ẹ̀yìn Ọlọ́run nìkan ni ààbò tó dájú wà. Ẹ dẹ̀ ń tún ayé àwọn ọmọ ẹ ṣe, ẹ dẹ̀ ń tún wọn ṣe. Ibi tó kù sí, ẹ̀ ń bá wa tún ayé wọn ṣe, ẹ jẹ́ kán jọmọ ìbànújẹ́ fún wa. Oh my God! Gbogbo ìlàkàkà ọ̀tá ẹ̀ ń sọ́dà sán. Ọlọ́run májẹ̀mú ṣe o fún agbára yín tẹ́ gbé wọ àwọn ọmọ wa. Ẹ̀yin ṣá la wí máa yẹ wọ́n. Ẹ̀yin ṣá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má ta ṣe. A sọ̀rọ̀ má ta ṣe o. Awí máa yẹ wọ́n. Ẹ̀yin ṣá la wí máa yẹ wọ́n. Olúwa àwọn olúwa. Ẹ̀yin ṣá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣá la sọ̀rọ̀ má ta ṣe. A sọ̀rọ̀ má ta ṣe o. Awí máa yẹ wọ́n. A ní bàbá tó tó bàbá. Jésù ní bàbá ò tó ju bàbá lọ. A ní bàbá ò tó tó bàbá. Jésù ní bàbá tó ju bàbá lọ. Nínú ayé wa ò, a ní bàbá tó tó bàbá. Jésù ní bàbá tó ju bàbá lọ. Ẹ ṣé, ẹ ṣé, àwa dúpẹ́. Amúyìnwá ẹ máa ṣe o, Elédùmarè. Ọba mímọ́, ọba tàwa. Àwa náà rèé o, aya ọba o, àwa náà rèé o, aya ọba. Àwa náà rèé o, aya ọba, àwa náà rèé o, aya ọba. Yege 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 o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run o. Ẹ̀yin mà ló lógo jùlọ o. Yege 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 o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run o. Ẹ̀yin mà ló lógo jùlọ. Olùfẹ́ ọkàn mi máa kọrin, máa ń gbé ọ̀gá lórí àwọn ọmọ wa.
Olùfẹ́ ọkàn mi, máa kọrin, máa gbé ọ̀gá. Olùdáǹdè wa o, akọrin á gbé ọ̀gá. Olùṣègùn wa, àwọn akọrin á gbé ọ̀gá. Lórí àwọn ọmọ wa, olùdáàbòbò wa o, àwọn akọrin á gbé ọ̀gá. Olùṣègùn wa o, akọrin á gbé ọ̀gá. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wa. A mọ rírì rẹ o, ó tiẹ̀ mọ títóbi rẹ. Ó ṣé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́. Ẹ jẹ́ káyé kó fi àwọn ọmọ pọ́ wa lójú, ẹ jẹ́ fi dààmú wa. Ẹ jẹ́ káyé sọ pé kò tán nídìí wa bọ́ta ṣe ń làkàkà tó. Ẹ ń sọ ìmọ̀ta di asán bá ṣe ń ké pè lórí òkè yìí. Ẹ ń tú ìpéjọpọ̀ òkùnkùn, ẹ ń túká lórí àwọn èso wa àti kékeré àti àgbà wọn. Thank you, Jesus. Thank you, the King of Kings, the Lord of Lords. Omnipotent, títí ayé la ó máa yàn ọ́. Jésù Olúwa wa. Amen.
Àmín.
Ẹ já lọ síwájú mọ́mì dáadé, ẹ já lọ béèrè pé Olúwa, a fẹ́ wá bá Ọlọ́run mímọ́. Olúwa, ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi tó ní jẹ́ rí. Olúwa ṣe kí ni o? Olúwa dáríjì wá, wẹ̀ ọ́ tọkàntara. Ó yẹ ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọkọ ọmọ aya mọ́ ní jẹ́ ká rí ní wákàtí. Olúwa sọ wá di mímọ́, dáríjì wá, fi àánú bẹ̀ wá wò, fàánú bẹ̀ wá wò àtàwọn àtọmọ wa. Ṣàánú fún wa, Ọlọ́run májẹ̀mú, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Ọlọ́run olóore ọ̀fẹ́, ṣàánú fún wa, jẹ́ kí àánú rẹ kó máa ṣàn nínú ayé wa. Jẹ́ kí àánú rẹ kó gbé wa ró títóbi náà àwọn ọ̀run. Jẹ́ kí àánú rẹ kó pọ̀ nínú ayé wa, nínú ilé wa, nínú ìdílé wa. Ọ̀run Olúwa, ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa.
Olúwa ṣàánú fún wa, ní ọ̀la bẹ̀bẹ̀ fún wa, ní ọ̀la tọrọ, Olúwa ṣàánú fún wa.
Amen.
Amen.
Jẹ́ wọnú ẹ jẹ́ wo Psalm.
Dáríjì wá gbogbo ẹ̀rí tó Pẹ̀lú mi, Father Lord Almighty, any sin, Father Lord, I want to Father Lord.
Praise God. Amen. Ẹ jẹ́ ká wọnú Proverbs 18:10.
Amen.
Ká fi bẹ̀rẹ̀ gbàdúrà láti fi àwọn ọmọ wa lé Ọlọ́run lọ́wọ́. Proverbs 18:10. Ìwé òwe 18:10. Yes. Yes. 18:10. On the name of the Lord is strong tower, and righteousness run unto it and is safe. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọbẹ̀, ó sì ṣe kí ni o, ó sì là. Ẹ já sọ fún Ọlọ́run tí àwọn àbá ti ń gbé nínú orúkọ Olúwa, ègún ìdílé ìyá, ìdílé bàbá ò lè lágbára lórí wọn. Alágbára ọ̀rẹ́ wọn ò lè lágbára lórí àwọn ọmọ wa. Àwọn ọ̀rẹ́ tó lè ṣì wọ́n lọ́nà wọn ò lè borí wọn. Gbogbo ìpéjọpọ̀ ọ̀tá láti fọmọ dà á láàmú kò lè ṣeé ṣe. Táwọn bá ń gbé lé inú orúkọ Olúwa, wọn ò ní sílé yà, wọn ò ní ṣìyàwó fẹ́. Èyí tó tẹ̀ ti ṣèṣì yabẹ̀, Ọlọ́run mọ bó ṣe máa mú jáde kúrò nínú kíni o, kúrò nínú agbára yẹn. Tó náà ẹ já lọ síwájú Ọlọ́run yẹn, já lọ sọ fún Ọlọ́run. A kọ́ wípé ẹ já lo ọ̀rọ̀ Ọlọ́run. A kọ́ wípé ilé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódó sá ọbẹ̀ ó sì yè. Olúwa, àwọn ọmọ mi àtọmọ ọkọ máa yá mọ́. Ògo wọn, ìṣeré wọn, ọjọ́ iwájú, ọba mi sọ sínú orúkọ yín. Olúwa bá mi sọ ọmọ mi sínú orúkọ yín. Ẹ jẹ́ á gbàdúrà yẹn. Tí o bá sọ sínú orúkọ Ọlọ́run, agbára Ọlọ́run yẹn máa dúró nínú ayé wọn, ọwọ́ òkùnkùn ò lè ká wọn. Orúkọ Olúwa agbára ni, iná ni, àṣẹ ni, ìdáǹdè ni, ìṣelógo ni. Olúwa sọ àwọn ọmọ mi sínú orúkọ yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Jẹ́ kí àwọn ọmọ mi máa gbé nínú orúkọ rẹ. Jẹ́ kí ògo àwọn ọmọ mi kó máa tàn nínú orúkọ rẹ. Jẹ́ kí àwọn ọmọ mi máa ṣọlá nínú orúkọ rẹ. Jẹ́ kí àwọn ọmọ mi kó máa ṣiṣẹ́ kí ni o, kó máa jáde, kó máa wọlé láyọ̀ àtàlàáfíà nínú orúkọ rẹ. Tí wọ́n bá ti wà nínú orúkọ Olúwa, wọ́n ti wà láwọ́ àtẹ́lẹwọ́ Ọlọ́run, kò ságbára tó lè ka wọn. Ó yẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ọlọ́run ọ̀rọ̀. A ṣàkọ́ yí pé ó gbé ọ̀rọ̀ ẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ọlọ́run ọ̀rọ̀ ò tí sọ̀rọ̀ kó má mú ṣẹ. Lábẹ́ ọ̀run ṣíṣí ta wà lọ́wọ́lọ́wọ́ báyìí, Mo pa á láṣẹ ni, gbogbo ẹ̀yin agbára tẹ fẹ́ dí àdúrà wa lọ́wọ́, tẹ́ ń fò lófurufú, iná àtàrà kó run yín dànù. Òjò bínú Ọlọ́run kó rọ̀ lẹ́yìn lórí. A wà lábẹ́ ọ̀run ṣíṣí lọ́wọ́lọ́wọ́ báyìí, lábẹ́ ọ̀run ṣíṣí tí ń dáhùn àdúrà. Mo pa á láṣẹ ni ẹ̀yin, mo pa á láṣẹ ni, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dí àdúrà lọ́wọ́, ẹ wọnú ìdáyérayé. Akọ ipò orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódó sá ọbẹ̀ ó sì yè. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, àwọn èso mi, ọmọ ọkọ máa ya mọ́ ní ògo wọn, ọjọ́ iwájú ọ̀ṣẹ́rẹ́ wọn ní. Olúwa bá mi sọ sínú orúkọ yín. Ayérayé, agbára tí ń bẹ ní orúkọ yín tí ẹnikẹ́ni ò lè fọkàn, torí pé a kọ pé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì kí gbogbo eékún kó máa wólẹ̀, kó sì máa jẹ́wọ́ fún ògo Ọlọ́run. Ọlọ́run ọ̀rọ̀, gẹ́gẹ́ bí a ti kọ́ ní Proverbs 18:10, Olúwa sọ àwọn mi sínú orúkọ yín àti ògo wọn, ọjọ́ iwájú wọn, ìsinsìnyí ni ìṣeré wọn ni. Olúwa bá mi sọ sínú orúkọ yín tó bẹ́ẹ̀ gẹ́ tí ègún ìdílé ìyá, ìdílé bàbá, ìdílé ọkọ, ìdílé àna ò lè rágbára lórí ayé wọn, tí ẹ̀mí àìmọ́ kankan ò lè control ayé wọn, tí ọ̀rẹ́ kankan ò lè ṣì wọn lọ́nà ọjọ́ ayé wọn. Olúwa bá mi sọ àwọn mi sínú orúkọ yín. Àtọmọ kan máa yá mọ́ mi ní, Olúwa sọ wọn sínú orúkọ yín. Gbogbo àwọn ọmọ tó ń bẹ lórí òkè, Olúwa sọ sínú orúkọ yín. Tí wọ́n bá wà nínú orúkọ yín, kò sí bọ́tà ṣe lè gbógun tó wọn ò lè rí wọn mú. Ọlọ́run májẹ̀mú fọlá fọ̀rọ̀ rẹ̀. Gbogbo àwọn ọmọ wa tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa bá wa sọ sínú orúkọ yín. Kì í ṣe wọn àti ògo wọn àti ìṣeré wọn àtọjọ́ iwájú wọn àtọkọ wọn àtaya wọn àtọmọ wọn àtọhun ìní wọn, Olúwa bá wa sọ sínú orúkọ yín. Ìsìríkà oríkà tìmà tí àwọn ọmọ bá ń gbé nínú orúkọ yín, Ọlọ́run má jẹ́ wọ́n á yè tọmọtọmọ tilétilé wọn. Ayé ò ní fi wọ́n dààmú wa, ayé ò ní fi wọ́n pọ́n wa lójú. Olúwa bá wa sọ àmọ́ sínú orúkọ yín. Jẹ́ ká àwọn ọmọ wa máa gbé nínú orúkọ yín. Ìṣeré wọn, ọjọ́ iwájú wọn, Olúwa bá wa sọ nínú orúkọ yín. Torí pé akọ́ ipò orúkọ Olúwa ilé ìṣàgbára ni. Olúwa dá sáwọ́ bẹ̀ ó sì yè. Olúwa sọ àmọ́ sínú orúkọ yín káwọn ọmọ wa kó lè yè, kí ògo àwọn ọmọ wa kó lè máa yè, kí ògo àwọn ọmọ wa kó lè máa tàn. Olúwa sọ àmọ́ sínú orúkọ yín. Mo fẹ́ kí àwọn ọmọ mi àtàwọn ẹmọ ọmọ kan máa yá mọ́ mi tó bá ń gbé ní orúkọ èèyàn Ọlọ́run, wọ́n máa yè. Ayé ò ní rí wọn mú, wọn ò ní kúkú àìtọ́jọ́, ọfà ayé ò ní bá wọn, ègún ìdílé ìyá, ìdílé bàbá ò ní dá wọn dúró. Jésù Kristi ọmọ Dáfídì, ṣàánú fún mi, bá mi sọ àwọn èso mi sínú orúkọ yín kí ayọ̀ mi lè kálẹ̀. Èso mi, ọmọ kan máa yá mọ́ mi ní, Olúwa bá mi sọ sínú orúkọ yín. Gbogbo ọmọ orí òkè yìí àtọmọ kan máa yá mọ́, Olúwa bá sọ sínú orúkọ yín, torí pé ayọ̀ wa ni àwọn ọmọ wa, adé orí wa ni àwọn ọmọ wa, ọjọ́ iwájú wa ni àwọn ọmọ wa. Ká lè jóúnjẹ ọmọ ní ọjọ́ alẹ́, ká má ṣe ṣe làálàá lásán. Olúwa sọ àwọn sínú orúkọ yín. Àti ọmọ kan máa yá mọ́ wa ní, Olúwa sọ sínú orúkọ yín. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Mo pa láṣẹ ni lábẹ́ ọ̀run ṣíṣí, gbogbo àwọn èso wa lórí òkè yìí, àwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, àti àwọn ọmọ mi àtọmọ ọkọ máa yá ọmọ mi àti ọmọ ẹnìkọ̀ọ̀kan wa, àti àwọn tó wà nítòsí wà lọ́nà jíjìn, Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, bá wa sọ sínú orúkọ yín. A fẹ́ kí àwọn ọmọ wa kó yè togotogo ti ṣeré wọn. Olúwa sọ sínú orúkọ yín kí ààbò Ọlọ́run kó lè dájú lórí wọn. A ní agbára mìíràn o, òun la ṣe ń tọ̀ yín wá o. A ní ohunkóhun mìíràn tá gbẹ́kẹ̀lé ju ẹ̀yin nìkan ṣoṣo lọ. Àlẹ́ lòmíràn ní gbogbo àgbáyé la ṣe tọ̀ yín wá. Ọlọ́run májẹ̀mú ògo àmọ́ wa, ìṣera àmọ́ wa, ọjọ́ iwájú àmọ́ wa, Olúwa bá wa sọ sínú orúkọ yín. A fẹ́ káwọn ọmọ wa kó máa ṣọlá nínú orúkọ yín. A fẹ́ káwọn ọmọ wa kó máa yè tọmọtọmọ, tọkọtaya wọn. Olúwa bá wa sọ sínú orúkọ yín. A fẹ́ káwọn ọmọ wa kó máa dún níbi gíga, a fẹ́ kó máa fọ̀ níbi gíga. Olúwa bá wa sọ sínú orúkọ yín. A fẹ́ káwọn ọmọ wa kó ṣe rere lórí làlàyé. Olúwa sọ sínú orúkọ yín. Ọ̀run ò lábẹ́ ọ̀run ṣíṣí, lábẹ́ ọ̀run ṣíṣí, a fẹ́ káwọn ọmọ wa kó máa lọ síbi gíga. Olúwa bá wa sọ sínú orúkọ yín. Isirika urika zanda korika barika zanda kakukuma kaurika zunturika jima kaurika zanda korika jima. Tí àwọn ọmọ wa bá ń gbé nínú orúkọ yín, ayọ̀ á máa kún, ọkàn á máa balẹ̀, ìyanu máa farahàn. Olúwa sọ ọmọ sínú orúkọ yín. Ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín, ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa.
Amen. Bẹ́ẹ̀ ṣe sọ àwọn ẹ̀sìn orúkọ yín títẹ́yìn Jésù máa fi dé, má jà fi wọ́n ṣe àwátì. Ẹ máa jẹ́ olùṣọ́ fún wọn nínú ìwọlé, nínú ìjáde wọn. Ìròyìn ayọ̀ akọ́ pé ìròyìn ayọ̀ la máa gbọ́ ní àgbàlá lódodo nínú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa lábẹ́ ọ̀run ṣíṣí lórí àwọn ẹ̀ṣọ́ wa àti kékeré àtàgbà. Ìròyìn ayọ̀ la máa gbọ́ lórí ayé wọn. Ayọ̀ làwọn ọmọ ẹ jẹ́ fún wa, ayé ò ní sọ ọ́ dìbànújẹ́ fún wa in the name of Jesus Christ. Amen. Our Lord is good all the time. Lónìí ká béèrè fún etí gbọ́ àti àyàgbàṣe fún àwọn ọmọ yẹn. Ó ní ká béèrè etí gbọ́ àti àyàgbàṣe. Ó ní ká dẹ̀ lé ẹ̀mí adití àtàfọ́jú ẹ̀mí jáde nínú ayé wọn. Ohun tó ní ká iṣẹ́ fún lálẹ́ yìí nìyẹn. Tó ní ẹ bá mi wo Proverbs 23:12 to 19, ẹni tó bá rí kó bá mi kà á, ìbá jẹ́ English, ìbá jẹ́ Yorùbá. Proverbs 23 láti 12. Báíbù ní agbára wa o, àní nǹkan mìíràn lórí òkè yìí o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣí Báíbù wa. Mo fẹ́ kẹ́ ẹni tó bá bá a kà kó yọra ẹ̀ kúrò nínú mute. Isirika orika zuntu orika shima kaorika zuntu orika shima masirika orika zanta korika shima. Ẹ kò sí sẹ́ni tó ṣí ni.
Proverbs 23.
Yes, my láti 12
Which, from verse 12.
Lọ sísàlẹ̀ tó 19, bẹ́ẹ̀ ni, mummy.
19, okay.
12 to 19.
12 to 19. Mi ò rí náà dáadáa.
Fóònù náà, fóònù dà.
Ṣé mo sọ fún wa pé ó ní fi àyà rẹ sí ẹ̀kọ́ àti etí rẹ sí ọ̀rọ̀ ìmọ̀.
Bàbá mi tán. Mo ń bọ̀ mà.
19.
Fi àyà ẹ sí ẹ̀kọ́ àti etí rẹ sí ọ̀rọ̀ ìmọ̀. Má ṣe fa ọwọ́ ìbáwí sẹ́yìn kúrò lára ọmọdé, nítorí pé bí ìwọ bá fi pàṣán nà án, òun kì yóò kú.
Yes, ma'am.
Ìwọ fi pàṣán nà án, ìwọ ó sì gba ọkàn rẹ̀ là kúrò ní ọ̀run àpáàdì.
Àpáàdì, yes, mummy.
Ọmọ mi, bí ọkàn rẹ bá gbọ́, ọkàn mi yóò yọ̀, àní èmi pẹ̀lú. Inú mi yóò sì dùn nígbà tí etí rẹ bá sọ̀rọ̀ títọ́. Má ṣe jẹ́ kí àyà rẹ kí ó ṣe ìlara sí àwọn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó wà ní ìbẹ̀rù Olúwa ní ọjọ́ gbogbo. Nítorí pé ìkẹyìn ń bẹ nítòótọ́, ìrètí rẹ kì yóò sì ké kúrò. Gbọ́, ìwọ ọmọ mi, kí ìwọ kí o sì gbọ́, kí ìwọ kí o sì máa tọ àyà rẹ sí ọ̀nà títọ́. Má ṣe wà nínú àwọn ọ̀mùtín, nínú àwọn tí ń bá ẹran ara wọn dà lọ.
Yes, ma'am. Thank you, mommy. Ẹ ṣé, mummy. Kẹgbẹ́ Ẹ ṣé mà tán.
Yes, ma.
Thank you, ma. Ma not in Jesus' name.
Amen.
Ohun tọ́lọ́run ní ká béèrè fún àwọn wa ni pé etí gbọ́ àti àyàgbàṣe, mo ṣe gbọ́ nìyẹn.
Amen.
Ká dẹ̀ lé ẹ̀mí adití àti afọ́jú ẹ̀mí jáde nínú ayé wọn. A máa lọ síwájú Ọlọ́run. A máa lọ sọ fún ọ tó bá wo ibẹ̀ yẹn, ó ní fi àyà sí ẹ̀kọ́, fetí sí ọ̀rọ̀ ìmọ̀. Fetí sí ọ̀rọ̀ ìmọ̀. Iṣẹ́ àwa òbí ni pé láti jẹ́ kí ni o, láti máa kọ́ àwọn ọmọ wa láti kékeré. Wọn láti kékeré ní ìmàle tí ń kọ́ ọmọ ẹ̀yìn aṣọ. Láti kékeré yẹn la máa fetí wọn sí ọ̀rọ̀ ìmọ̀ tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn. Báyẹn máa ń sọ ní Bible study pé a gbọ́dọ̀ ní family altar láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ wa. Tó bá mọ verses kan lónìí, tó bá ti dọ̀la, wọ́n á ti mọ ọ̀kan. Ìgbà yẹn náà máa fi jẹ́ àpótí ẹ̀rí tí owó ọ̀tá ò lè ṣe kí ni o, tí ò lè ka wọn. Bá ṣe gbàdúrà lákòókò sì ta sọ sínú orúkọ Olúwa pé kó máa gbé ní orúkọ Olúwa. Kí ló lè jẹ́ kó wà ní orúkọ Olúwa yẹn? Òun ní ọ̀rọ̀ ìmọ̀ agbára Ọlọ́run tá a bá fi ń bọ́ wọn. Ẹ má nà án jẹ́ kékeré, láti kékeré náà la máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Àwọn tá a bá bọ́ lá, tá a bá fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́, nígbà tó wọ́n máa di alára wọn, ọ̀rọ̀ yẹn á gbé wọn ró. Ní ká béèrè fún etí gbọ́ àti àyàgbàṣe, kóun gbé wo àwọn ọmọ wa, kí òun lè fi àwọn ọmọ wa máa yangàn. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, etí gbọ́ àtàgbà àyàgbàṣe tí ń gbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run tó máa lè fi rí ògo wọn lò, Olúwa bá gbé wọ̀ wọ́n in the name of Jesus Christ. Tí àwọn ọmọ bá ní etí gbọ́ àtàgbà àyàgbàṣe láti wà nínú Ọlọ́run, ẹ rí pé kò sí agbára tó lè mú wọn kúrò, kò sí bàtà ṣe lè gbógun tó, kò sí ọfà tó ta lè ta.
Wọn ò ní kúrò nínú ìmọ̀ Ọlọ́run yẹn. Ó ní má ṣe fa ọwọ́ ìbáwí sẹ́yìn kúrò lára ọmọdé, nítorí pé tí wọ́n bá fi pàṣán nà, kì yóò kú, kì yóò kú. Pàṣán òun lèèyàn lè fi na ọmọ. Àwọn tá a bá ti fi pàṣán nà, kò lè kú. Ọ̀pọ̀lọpọ̀ a máa ní o ò lè na ọmọ yẹn ná. Nínú Amẹ́ríkà tó ní kó máa na ọmọ, mú ọmọ yẹn wọnú yàrá, tó bá ti ṣe nǹkan tó ṣe, ẹ bá wí. Nàìjíríà láti wọ́n máa ń bá ọmọ wí ni. Ẹ má jà tọ́ ọmọ bọ́n ṣe tọ́ ní Amẹ́ríkà, ẹ jẹ́ káwa tọ́ kó lè wúlò fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó bá bá wí, òun ló máa ń dọmọ kọ́mọ káàkiri. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, àwọn ọmọ wa ò ní dọmọ lọ́mọ in the name of Jesus Christ. Gbogbo ẹ̀mí adití àti afọ́jú ẹ̀mí nínú ayé wọn, ọwọ́ agbára Ọlọ́run alààyè bó ṣe ní ká béèrè, á bá a fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò lábẹ́ ọ̀run ṣíṣí ta wà lọ́lọ́ báyìí. Gbogbo ohun tá à ń rí inú ayé àmọ́ wa tínú wa ò dùn sí, ọ̀run á fà á tú ti gbòǹgbò ti gbòǹgbò, á sì dáná sun. Ṣùgbọ́n nígbà tá a bá ṣe ojúṣe wa, ọ̀run á wá ṣe ojúṣe tiẹ̀. Ṣùgbọ́n tá a bá bá wọn wí, ká kọ́ wọn sí nǹkan, ẹ wo ọmọ mìíràn ṣe nǹkan mìíràn bẹ́ẹ̀, ọmọ yẹn mọ̀ bóyá kò dáa, torí pé àbá wọn wí, à ń rò pé a bí wọn sí Amẹ́ríkà. Ọmọ tíyàn bá dẹ̀ bá wí ló máa gbọ́n. Ọmọ ń ṣe nǹkan tó dáa lónìí, tá a bá bá wí lónìí, tó bá máa di ọ̀la, tó bá tẹ̀ ti débẹ̀, tá a bá bá tó máa di ẹ̀kẹta, kò ní débẹ̀. Mídélè tá a bá ti nà án, kò ní débẹ̀, tá a máa rí pé tó ń bá débẹ̀, wọ́n á ti nà òun. Mọ́mì, dádì, báyìí la ṣe ń tọ́ ọmọ wa. Ohun téèyàn fi ń kẹ́ ọmọ ó wà lọ́jà, kì í ṣe ẹ̀kọ́ ilé. Ẹ jẹ́ ká fi ẹ̀kọ́ ilé kọ́ wọn. Ìwọ fi pàṣán nà án, òun ò gba ọkọ̀, òun ò gba ọkọ̀ ẹ̀ là kúrò nínú kíni o, nínú ọ̀run àpáǹdì. Ó ní ẹ fi pàṣán nà án, yóò gba ọkọ̀ ẹ̀ kúrò nínú ọ̀run àpáǹdì. Tá bá ti rí pé àwọn tó ti dàgbà ní, ẹ pè wọn, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run ẹ bá wọn wí. Ẹ má sọ pé àtorí pọ́n ti ga jù mí lọ, mi ò lè bá wọn wí. No, ẹ bá wọn wí ohunkóhun tó bá ti ṣe tí ò bá ti da. Tá bá rí pé nǹkan tó ń ṣe ó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run, ẹ bá wọn sọ̀rọ̀. Yípadà ṣe kí ni wàá farahàn. Praise the living Jesus. Kò sí ọmọ téèyàn lè bá wí. Ìmídélè tẹ́ bá ti bá wí yẹn, á ṣe kí ni á yí padà. Praise the living Jesus. Olúwa ràn án lọ́wọ́. A nílò ìtọ́ni lórí àwọn ọmọ wa. Nǹkan tá láàfẹ́ yẹn, tá bá ti bá wọn wí, wọ́n á ṣe kí ni wọ́n á change. Yeah, 2 months, àti tó 2 months náà sí 3 months, àti tó 2 months or 3 months. But mo ń bá last born mi sọ̀rọ̀ náà jẹ́ àti mo rí nǹkan tó ṣe, mo ní má pe fóònù mi mọ́ o. Ìdẹ̀ ní pè ẹ́. Mo ní nǹkan bá tó bá ṣe kí ni o, tó bá change. Lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ ṣe kí ni o, gbà torí pé mi ò pé ìyá tó ní kó má pè òun. Tó ń bá pè mí tí mi ò ní gbé fóònù, ó mọ̀ pé mo serious. Nǹkan tí mo dẹ̀ sọ yẹn, ó dẹ̀ ṣe kí ni o, ó dẹ̀ gbọ́. Bẹ̀tí bá nítorí pé ó ti dàgbà, ó ti má rì, kí máa wò ó. Nígbà tí rẹ̀ bá máa dé, ó máa kàn mí. Ẹ jẹ́ ká bá ọmọ ẹ wí níbi tó yẹ ká ti ṣe kí ni o, ká ti bá wọn wí. Ọmọ mìíràn torí pé ó ti ń tọ́jú òbí ẹ̀, torí àní lè bá tó bá ti ṣe nǹkan tó yẹ kó ṣe, tàbí pé ìwà kan tó pẹ̀lú ìyàwó tàbí ọmọ, lẹ́sẹ̀kẹsẹ̀ kò sẹ́ni tó dàgbà jù níwájú Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run la máa fi gbé lẹ́sẹ̀. Wo ọ̀rọ̀ Ọlọ́run báyìí, wo ọ̀rọ̀ Ọlọ́run báyìí, ohun báyìí lọ́lọ́run sọ. Á lè fún wa ní ayọ̀ lọ́jọ́ iwájú. Praise the living Jesus. Ó ní ọmọ mi, bí ọkàn rẹ bá gbọ́n, ọkàn mi yóò ṣe kí ni, yóò yọ̀. Àní mi pẹ̀lú tani pé tí àwọn ẹ bá gbọ́n, Ọlọ́run sọ pé ọkàn wọn máa yọ̀ torí pé Ọlọ́run ló ní wọ́n. Alágbàtọ́ ni wá. Nígbà tó Ọlọ́run sọ pé tí àwọn ẹ bá gbọ́n, ọkàn wọn máa yọ̀, kí ló tó dẹ̀ lè kọ́ wọn láti lè gbọ́n? Ẹ jẹ́ á kọ́ wọn. Tí ẹja tútù bá ṣì wà ní ẹja tútù, gẹ́gẹ́ bí àwọn ohun la lè ká tó máa ṣe kí ni o, tó máa di yíyan. Ṣùgbọ́n tó bá ti gan, kò ṣeé ká mọ́. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run bá ọmọ wa wí. Mo sì gbàdúrà pé òye Ọlọ́run látòrí tí á wọnú ayé àmọ́ wa lọ in the name of Jesus Christ. Praise the living Jesus. Ó ní inú mi yóò sì dùn nígbà tí ètè yín bá ṣe kí n tó bá ń sọ òtítọ́. Ẹ wo nǹkan tí Ọlọ́run bá fẹ́ la gbọ́dọ̀ ṣe. Ó nínú òun máa dùn tá a bá ń sọ òtítọ́ pẹ̀lú àwọn yẹn. Ẹ má jà fọwọ́ ra wọn lórí. Ẹ jẹ́ ká bá wọn bí tó yẹ ká ti bá wọn wí. Tó bá dẹ̀ ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ á yìn wọ́n.
Kó lè ṣe kí ni o, kó lè máa tẹ̀síwájú, kó lè máa tẹ̀síwájú. Ó ṣe nǹkan tó tẹ̀ jẹ́ kó dùn sọ́mi jù ní pé ìjọ tó ń ṣe birthday tí màá ti jí pé láàárọ̀ kùtùkùtù tí màá súre fún ní o tiẹ̀ pé ìgbà ló ṣẹ̀ wá mọ̀ ọ́ bá sọ fún ẹ̀gbọ́n ẹ̀ pé ah, kí mọ́mí òun tó ṣe nǹkan báyìí, ọ̀rọ̀ ẹ̀ dùn mí pé mi tẹ́ kí. Ó dẹ̀ mí ṣe ó serious lẹ́sẹ̀kẹsẹ̀ nǹkan tí mo ní kó tí mò ń bá fún, ó dẹ̀ ṣe correction. Tó náà, ẹ̀yin ará mi ní Olúwa, ẹ jẹ́ ká ṣe kí ni o, ká ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní ọ̀nà tó máa tọ̀, tó bá débẹ̀ tá lè dára fún wọn. Tẹ̀tí máa ṣe fún ijọ́ kejì ẹ̀ náà ló bímọ, mi ò tiẹ̀ kí wọn kàn send text sí ni. Mi ò torí ẹ̀ kí n pè é, ó pè mí ìtẹ̀gbé fóònù. Ìgbà tá a bá bá wọn wí yẹn, á yí padà lẹ́sẹ̀kẹsẹ̀ lórí pé à nǹkan tí mò ń sọ yìí òtítọ́ ni, torí ọjọ́ iwájú ẹ̀ ní. Ọlọ́run á ràn á lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe kí ni o, ẹ jẹ́ kí ni wa kó máa dùn nígbà ó ní inú òun yóò máa dùn tá a bá ń sọ òtítọ́. Máa jẹ́ kí àyà wa kó ṣe ìlara sí àwọn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí ìwọ kó wà ní ìbẹ̀rù Ọlọ́run ní ọjọ́ gbogbo. Ẹ jẹ́ á máa fi kọ́ wọn. Ẹ má yà símọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀, ẹ dúró nínú ìmọ̀ Ọlọ́run kí ọjọ́ alẹ́ wa kó lè láyọ̀, kó ọjọ́ alẹ́ wa kó lè láyọ̀. Gbogbo wa à ń gbàdúrà pé káwọn ọmọ ẹ̀kọ́ ṣe rere, ṣùgbọ́n gbọ́dọ̀ wà nínú ìwà tí Ọlọ́run kí àwọn àdúrà tá à ń gbà yẹn kó lè wá sí ìmúṣẹ kíákíá. Ọ̀run á ràn á lọ́wọ́. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ìbẹ̀rù Ọlọ́run Olúwa gbìn sínú ayé àmọ́ yẹn. A fẹ́ lọ gbàdúrà. Ó nítorí pé ní ìkẹyìn ń bẹ ń tòótọ́, ìrètí kì yóò ṣe kí ni, kì yóò gé kúrò. Nígbà tó bá ti wà nínú Ọlọ́run, tó wà nínú ìhà tí Ọlọ́run, tó wà nínú ààbò Ọlọ́run, ìrètí wa ò lè gé kúrò. A máa jóúnjẹ ọmọ ní ọjọ́ alẹ́. Kò sí alágbára tó lè fọmọ dà wá láàmú nígbà tá a bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Nígbà tá a bá ti sọ ọ́ di àpótí ẹ̀rí Ọlọ́run, ọ̀tá máa rí wọn máa sá ni. Mo sì gbàdúrà lẹ́ẹ̀kan sí àwọn òbí, oore ọ̀fẹ́ Olúwa yọ̀ǹda ẹ̀ fún wa lórúkọ tí bàbá àti tọmọ. Ó ní gbọ́, ìwọ ọmọ mi, kí wọn kó sì gbọ́n, kí wọn kó má ṣe tọ àyà rẹ sí ọ̀nà, kí o sì má tọ àyà rẹ sí ọ̀nà òtítọ́. Má ṣe wà nínú àwọn ọ̀mùtí, nínú àwọn tí ń bá ẹran ara àwọn tìkálà wọn jẹ́. Lẹ́yìn pé Ọlọ́run sọ pé ká ṣe kí ni o, ká máa tọ́ àmọ́ wa sínú ọ̀nà ẹ̀. Òun ló ṣe ní ká béèrè etí ìgbà àtàyàgbà ṣe táwọn máa fi máa rìn nínú ọ̀nà Ọlọ́run. Olúwa bá gbé wọ̀ wọ́n. Àdúrà tá a fẹ́ gbà nìyẹn. Ó ní ká gbàdúrà pé adití ẹ̀mí àtàfọ́jú ẹ̀mí kó ṣe kí ni o, kó jáde nínú ayé wọn. Jésù Kristi náà bá adití àti adití ẹ̀mí wí, ó sì ṣe kí ni o, ó sì jáde. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Màkàórí kẹsì màmú sì gbàdúrà pé gbogbo ẹ̀mí adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí nínú ayé àmọ́ wa, mo ṣe gbọ́ nìyẹn, ọ̀run á lè jáde. Bí òbí mìíràn ṣe ń try pé kí ọmọ yẹn ṣe báyìí, ṣùgbọ́n tí ẹ̀mí ẹ bá wà nínú ayé wọn, ó máa dà pé òbí ò mọ̀ ṣe. Òun ló ṣe ní ká gbàdúrà àwọn kéékèèké yẹn, ká máa sọ fún Ọlọ́run pé Olúwa bá máa fún wọn ní etí ìgbà àtàyà àgbà ṣe. Àwọn tí àgbàlagbà ẹ jẹ́ kó gbàdúrà fún wọn. Ẹ̀mí adití àti afọ́jú ẹ̀mí, Olúwa ṣe kí ni lè jáde nínú ayé àmọ́ mi. Mo sì gbàdúrà bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ọwọ́ ìtúsílẹ̀ látòrí ìtẹ́ wá, Ọlọ́run á bá wa nà sínú ayé àmọ́ yẹn in the mighty name of Jesus Christ. Ọlọ́run nìkan ló lè ṣe é, kò sí ẹlòmíràn. Ọlọ́run àlàáfíà ń bẹ láàyè síbẹ̀. Ọlọ́run yẹn ń bẹ láàyè láti ṣe kí ni o, láti bá gbogbo ẹ̀mí tó yàtọ̀ sí ìwà láàyè Ọlọ́run, láti bá wí nínú ayé àmọ́ wa. Ọlọ́run yẹn ń bẹ láàyè síbẹ̀ láti sọ gbogbo ìmọ̀ kùkù, láti sọ di asán. Mo sì gbàdúrà ní wákàtí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gbogbo ẹ̀mí adití àtayá di ẹ̀mí nínú ayé àmọ́ wa, ọ̀run á fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò, á lé wọn jáde in the name of Jesus Christ. Praise the living Jesus. Ó ní pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní kí ni o, ohun gbogbo ní ṣíṣe. Ó ní pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Òun náà la máa ṣe lọ síwájú Ọlọ́run wákàtí, a máa lọ fi táìmù tó kù, a máa lọ fi gbàdúrà, a máa lọ ké pe Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣe kí ni o, kó lé gbogbo ẹ̀mí adití ẹ̀mí àtàfọ́jú ẹ̀mí kó lè jáde nínú ayé àmọ́ wa. Kó lóun kó fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, kó ń dáná sun nínú ayé àmọ́ yìí, kí á lè ní ayọ̀ ọjọ́ iwájú, kí ọkàn wa kó lè balẹ̀ ní ọjọ́ iwájú.
Kí ọ̀run kó lè ṣe kí ni kó lè fà nínú ayé wa. Kí là ń pè ní adití ẹ̀mí? Bó ṣe ń túmọ̀ ẹ̀ fún mi. Ó ní adití ẹ̀mí dàbí tenant tó wọnú ilé. Tenant tó wọnú ayé àmọ́ wa. Pé ká bá wí pé kóun lè jáde. Tenant àìgbọ́ràn, agídí ọkàn. Tenant tó ń bẹ nínú ayé ẹlòmíràn, nǹkan tó bá wùn ló máa ṣe. Tenant tó ń bẹ nínú ayé ẹlòmíràn ó ní ọ̀lẹ. Tenant tó ń bẹ nínú ayé ẹlòmíràn tó yẹ kó máa ṣagídí, kó máa gbọ́ràn ni ègún ìdílé ìyá, ìdílé bàbá, ó ní ká lè jáde. Tenant tó ń bẹ nínú ayé ọmọ mìíràn ní ẹgbẹ́kẹ́gbẹ́, ìrédè òru, àgbèrè. Ó ní gbogbo àwọn nǹkan tí mímọ́, ó ní ká lè jáde kúrò nínú ayé wọn. Ó ní kóun lé gbogbo àwọn aditẹ́mì, ó lé àwọn aditẹ́mì tó ń dúró gẹ́gẹ́ bí tenant nínú ayé ọmọ ẹlòmíràn nìyẹn. Kò sí bí òbí mìíràn ṣe lè bá ọmọ ẹ̀ wí, kò tiẹ̀ ní gbọ́, torí pé adití ẹ̀mí àtàfọ́jú ẹ̀mí ń bẹ nínú ayé ẹ̀. Ọfà yẹn ti wọnú ayé, ó ní ká lè jáde, ká wá béèrè fún ẹ̀mí etí ìgbà àti àyàgbàṣe sínú ayé wọn. Tó náà ẹja lọ síwájú Ọlọ́run, mummy, daddy, brother, ẹja lọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tá à ń rí tínú ọdún yẹn, tenant ló jẹ́ nínú ayé ọmọ yẹn. Ohun tí à ń rí nínú ayé wọn táyọ̀ wa òkun, tenant ni ó yá àgọ́ wọn lò. Ìwé mọ́dẹ̀ sọ pé gbogbo ẹ̀mí tó bá ba tẹ́ǹtì Ọlọ́run jẹ́ la ó parun. Olóhùn kan tọ́lọ́run bá gbìn, ó là máa fà á títí gbòǹgbò tí gbòǹgbò. Ẹja lọ síwájú àwọn ẹ̀ka ṣe síwájú Ọlọ́run tó bá wà lọ́dọ̀ wa, ẹja dáwọ́lé wọn. Tenant tó ń bẹ nínú ayé ẹ lọ ọmọ mìíràn ní àìsàn, àìsàn ẹ̀mí tàbí àìsàn ara. Tenant ọmọ mìíràn ni pé kò sí gbogbo agbẹ́kẹ́gbẹ́ ni, kò tẹ̀ gbọ́ táwọn òbí, ó ti rò pé òun ti mọ̀ tán, ó máa ń rò pé òun ti mọ̀wé ju olùkọ́ lọ. Ìdílé tí o bá ti tó náà, àwọn ọtí lọ́dọ̀ yín, ẹ̀mí píṣọ̀ tira píṣọ̀ bá sí lọ́dọ̀ ẹ, ṣí fóònù yín, tó bá wà ní fóònù yẹn, máa wo píṣọ̀ ẹ, bẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Ẹ̀yin èso mi, ọmọ kọ́ máa yá mọ́ ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo àdí tí ẹ̀mí àtàfọ́jẹ́ mi nínú ayé tó dúró gẹ́gẹ́ bí tenant tó ń control ayé yín. Oníkàkú, thank God, àmúti ara wa, ẹ bẹ̀ sí máa sọ èyí tó bá jẹ́ tọmọ yẹn, máa sọ fún wọn. Ẹ já gbàdúrà yẹn ká tó súre fún wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù, ẹ̀mí mímọ́, mo pa láṣẹ ni. Ìwọ ẹ̀mí tẹ́ dúró gẹ́gẹ́ bí adití ẹ̀mí àtàfọ́jú ẹ̀mí, tẹ́ dúró gẹ́gẹ́ bí tenant nínú àgọ́ àwọn mi, nínú àgọ́ ọmọ ọkọ máa yà mọ́, kí lẹ̀ ń dúró ṣe? Mo fa itú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú. Gbogbo ẹ̀yin adití ẹ̀mí tó yàtọ̀ sí ìwà láyọ̀ Ọlọ́run. Mìkàórí kàsímà, màkàórí kàsímà, tọ́ẹ́pẹ́ àìsàn ní tọmọ ẹ sọ fún màkàórí kàsímà torí kàsímà, erédè òru ni, ẹgbẹ́kẹ́gbẹ́ ni, ó yá kú ẹrù yìí jáde nínú ayé àmọ́ mi. Ẹ̀mí àìgbọ́ràn, gbogbo ẹ̀mí mo èmo tó báyìí, mo dà báyìí, mo fà á tún tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé àmọ́ mi, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ẹ̀mí ọ̀lẹ ní ojú egun ni, agídí ọkàn ni, ẹgbẹ́kẹ́gbẹ́ ni, màkàórí kẹsìntúrí kẹsìmà, ohunkóhun tó lè jẹ́ àmì tó fògo fọ́lọ́run nínú ayé àwọn ọmọ mi, ọkọ máa yá mọ́ ni, ó yá mi ìtẹ́fẹ́ mọ ohun tẹ́ ń ṣe. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú màkàórí kẹsìntúrí kẹsìmà ìsíríkà oríkà santa oríkà bọ̀dìkà santa oríkà ṣìmà. Ẹ fà tí ohun tọ́lọ̀ ní ká gbà nìyẹn o. Tá a bá ti gbàdúrà, ẹ rí pé a máa rí ọwọ́ abẹ́ ọ̀run ṣíṣí láti ń gbàdúrà. Kí abẹ́ ọ̀run tí ṣàdúrà ń gbà ní, ẹ sọ fún Ọlọ́run. Ohun tẹ́ ẹ̀ rí tó ń bà nínú jẹ́, ẹ sọ fún Ọlọ́run. Ìwọ fọṣọ gọgọ tó wọnú ayé ọmọ mi, tó sọ́jà di tí àti àìgbọ́ràn sí mi lẹ́nu, tàfọ́jẹ́ ìdágbò, gbogbo tí mo tiẹ̀ ń wí kò tiẹ̀ gbọ́, mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú báyìí, ó yẹ máa gbiná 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 gbiná. Màkàórí kàtúntòrí kàṣímà ìsírí kàórí kàtàntà kórí kàbàrì kàtúntòrí kàṣímà kàórí kàtàrí kàórí kàtúntà esiri kaori kazuntori kashima muri kasiri kaori kasima. Ẹ sọ fún ọlọ ìgbọ́ ọ̀rọ̀ Olúwa, gbogbo oríṣẹ́ òkùnkùn nínú ayé àmọ́ mi, mìkáórí kazuntori kashima, mo fà é tútù gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fà tú. Ẹ gbàdúrà yẹn. Pẹ́pẹ́ ọmọ kéékèèké, ẹ máa sọ tẹ́lẹ̀ pé irinṣẹ́, ẹ máa bẹ̀rẹ̀ sí máa sọ tẹ́lẹ̀ táwọn ọmọ kéékèèké yẹn pé adití ẹ̀mí afọ́jú ẹ̀mí ò ní wọnú ayé yín. Àwọn tó ti dàgbà, ẹ bẹ̀rẹ̀ sí máa gbàdúrà fún, ẹ gbà fábúrò ẹ, fún ọkọ ọmọ, aya ọmọ, ọkọ ọmọ mìíràn ní adití ẹ̀mí ń bẹ nínú ayé ẹ̀ tó fẹ́ kí ìdílé ẹ kó dúró. Ẹ gbàdúrà, ẹ̀yin adití ẹ̀mí, ẹ̀yin afọ́jú ẹ̀mí, Kí lẹ̀ ń dúró ṣe nínú ayé àmọ́ mi? Mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Ìsíríkà oríkà tó ń toríkà ṣímà. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ẹ fẹ́ ń díṣe rẹ̀ àmọ́ mi lọ́wọ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ẹ ń díṣe rẹ̀ ọmọ kọ́ máa ya ọmọ mi lọ́wọ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ́ ẹ ń dí Ọlọ́run lọ́wọ́ láti fà ọmọ mi yangàn. Kí lẹ̀ ń dúró ṣe? Mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Ìsíríkà oríkà tó ń toríkà ṣímà. Gbogbo ẹ̀yin olùgbé òkùnkùn tá à ń bẹ nínú ayé àmọ́ mi, mo fà yín tú tí gbòǹgbò. Ẹ gbàdúrà yẹn. Mo fà yín tú, ẹ máa fà tú nínú ayé ọmọ kọ́ máa yá mọ́ ni. Mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú, bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ gbiná sọnù. Akọ ìpè má ṣe bà tẹ́ḿpì Ọlọ́run jẹ́, gbẹ̀mí tó bá bà tẹ́ḿpì Ọlọ́run jẹ́ là ó parun. Ẹ̀yin kọ́kọ́rọ́, ẹ̀yin tenant tẹ́ ní kọ́kọ́rọ́ nínú ayé àwọn ọmọ tẹ́ ń control ayé wọn, tẹ́ ń control àwọn ọmọ kan máa ya ọmọ ní ẹgbọ́rọ̀ Olúwa, mo pa á láṣẹ ni, ó yẹ kú ẹrù, ó yẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Màkàórí kàsímà akọ ipò nǹkan tọ́lọ́run bá gbé àfà tuntun gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin irinṣẹ́ adití ẹ̀mí àtàfọ́jú ẹ̀mí tó ń dí ayọ̀ mi lọ́wọ́ lórí àwọn mi, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Nínú ayé ọmọ kan máa yá mọ́ ni, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú.
Adití ẹ akàn.
Ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná, ó yẹ máa gbiná.
Ó yá, gbiná kẹ́ jáde púpọ̀ yìí tún nínú ayé àwọn ọmọ mi o.
Gbàdúrà yẹn, yes. Isirika oríkà sunturika shema kaurika sunturika shema bumakurika sunturika shema kaurika sunturika shema.
Tó ń gbọ́rọ̀.
Ṣé rédíò òru ni, ṣé àgbèrè ni, ọtí mímu ni, ẹgbẹ́kẹ́gbẹ́ ni, ẹ fà tú, yes. Ó ń dí ògo ọlọ́wọ́, ó ń dí Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́ nínú ayé wọn. Àwọn ẹgbẹ́ tó ń bá rìn tó fògo fọlọ́run, ẹ pa á láṣẹ. Màkàóríkà síńtà. Ẹ̀yin èso mi, ọmọ kan máa yá mọ́ ní gbogbo èmi adití ẹ̀mí àfọ́jẹ́ mi nínú ayé yín tó ń dí ayọ̀ mi lọ́wọ́, àìsàn ní, ẹ fà tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ ẹ máa fà tú. Ní síríkà oríkà santa kóríkà ṣémà. Gbogbo èmi adití ẹ̀mí afọ́jú ẹ̀mí nínú ayé ọkọ ọmọ mi, aya ọmọ mi ní, ẹ gbàdúrà ẹ̀bẹ̀ yẹn. Ó yẹ ẹ máa fà tú. Tí ẹ̀mí ẹ̀ bá ń bẹ nínú ìgbéyàwó wọn, kò ń jẹ́ kí ìgbéyàwó láyọ̀. Isirika oríkà tunturika ṣémà káoríkà símà káoríkà santa kóríkà ṣémà múríkà síríkà oríkà símà. Gbogbo oríṣẹ́ ọ̀tá tẹ dúró gẹ́gẹ́ bí afọ́jú àtàdítí ẹ̀mí nínú ayé àmọ́ mi, ó yẹ ẹ máa fà tú. Mọ́mí ẹ̀ jáde, ẹ gbàdúrà yẹn. Isirika oríkà sunturika ṣémà makaurika sunturika shima kaurika santa korika shima makaurika sunturika shima makaurika sunturika shima kaurika sunturika shima kaurika sima makaurika sima kaurika shima kaurika sunturika shima kaurika sima. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ tí gbàdúrà ẹlẹ́ẹ̀kan sí. Orin ẹ̀kọ́ ni ó ní ẹ̀kọ́ ní Ọlọ́run ṣe kí ni kó lóun kó gbàdúrà mi káwọn ọmọ mi lè ṣe kí ni o, kó lè rí ògo wọn lò. Ẹ já lọ síwájú Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́, nínú àánú rẹ̀, gbàdúrà mi lórí àwọn ọmọ mi kó lè rí ògo wọn lò. Gbogbo adití ẹ̀mí nínú ayé wọn, afọ́jú ẹ̀mí, gbogbo ohun tí gbogbo tenant tó ń fi àgọ́ wọn ṣe ibùgbé, Olúwa gbàdúrà mi, bá mi fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Kí ni adití ẹ̀mí tó ń bẹ nínú ayé ẹlòmíràn, ọmọ mìíràn? Òun ni àgàn, òun ni ègún, òun ni èpè. Tẹ́ bá fà tú, kò ní lè ṣiṣẹ́ nínú ayé wọn. Ẹ fà tú. Ọfà mìíràn ló wọnú ayé ọmọ mìíràn tó jẹ́ kí ṣe kí ni àwọn ìwà tó hùn ẹ̀ kì í ṣòun. Wọ́n di létí ni, wọ́n fọ́ lójú ni, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ kò gbọ́ tiyín. Ẹ sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀mí ọfà adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí tó dúró gẹ́gẹ́ bí ẹ̀gàn, tó gẹ́gẹ́ bí àgàn, tó dúró gẹ́gẹ́ bí ogun, tó dúró gẹ́gẹ́ bí àìsàn, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ lè fi àgọ́ ọmọ mi ṣe bùgbé, torí pé mo ti kó wọn wá síwájú Ọlọ́run àlàyé. Mo fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Àwọn irinṣẹ́ òkùnkùn tó wọnú ayé wọn lọ́gànjọ́ òru, ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbiná. Ó yẹ já gbọ́dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́ ṣàánú fún mi lórí àwọn èso mi, àwọn ọmọ tó tinú mi jáde yé, ọmọ ọmọ kan máa yá mọ́ ni. Gbogbo àdìtí ẹ̀mí àtàfọ́jú ẹ̀mí tó ń jọba nínú ayé ọkọ àtaya àtọmọ ọmọ ọkọ máa yá mọ́ nínú ẹbí wọn, nínú ìdílé wọn, lórí iṣẹ́ wọn, lórí ògo wọn. Ọ̀run o, ó yá, mo pa á láṣẹ ni, ó yẹ kú ẹrù yín, ó yẹ jáde lábẹ́ ọ̀run ṣíṣí. Mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó yẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ máa gbiná, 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 gbiná. Màkàórí kẹsùn torí kẹsìmà màkàórí kẹsùn torí kẹsìmà. Gbogbo ẹ̀yin ìbáṣepọ̀ òkùnkùn nínú ayé àwọn ọmọ, fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò. Nínú ìdílé wọn lẹ́wà ní, níbi iṣẹ́ wọn ní, Nínú ọjà wọn, nínú okòwò wọn ní kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ ẹ máa fà tútù gbòǹgbò tí gbòǹgbò. Bẹ́ẹ̀ ṣe ń fà tó yẹ ẹ máa gbiná sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ lè dín ìṣera àmọ́ mi lọ́wọ́, mo lé ń jáde pẹ̀lú ọwọ́ iná. Màkàóríkà tìǹtà bìkàóríkà kàóríkà ṣèmà ègún ìdílé ìyá, ìdílé bàbá, màkàóríkà tìmà, ó yẹ kó ẹrù yín kẹ́ jáde. Gbogbo ẹ̀yin òmíràn tẹ́ ń fẹ́ ayé àmọ́ mi ṣe bùgbé, tẹ́ ń fẹ́ ayé ọmọ kan máa yá mọ́ ṣe bùgbé, kọ́ wípé àyà yóò pé yín àlejò. Ẹ fi bẹ̀rẹ̀ sọ́jà mi kọ́ lọ́ fi yín tẹ́ dúró tẹ́ jẹ́ kó jẹ́ gẹ́gẹ́ bí adití àti àìgbọ́ràn ẹ̀mí, ó yẹ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná. Mọ́mí, dáàdì, ẹ fà wọ́n tútù gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ẹ̀mí tẹ̀ rí náà ayé àwọn ẹtí ní òdùn sí adití ẹ̀mí ni o, afọ́jú ẹ̀mí ni, ẹ fà tútù gbòǹgbò tí gbòǹgbò. Bí mo ṣe gbọ́ ní etí mi nìyẹn pé ká béèrè ìsíríkà oríkà síntúríkà ṣímà mìkà oríkà síntúríkà ṣímà. Gbogbo ẹ̀yin ẹ̀mí adití ẹ̀mí tẹ̀lé fẹ́ dí ògo àmọ́ mi lọ́wọ́, ó yẹ jáde, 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 jáde. Màkàóríkà síntúríkà ṣímà, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yẹ jáde. Màkàóríkà síntúríkà ṣímà, káóríkà síntúríkà ṣímà. Jésù Kristi Olúwa wa, amen. Mo pa á láṣẹ ní lábẹ́ ọ̀run ṣíṣí. Gbogbo ẹ̀yin ẹ̀mí adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, gbogbo ẹ̀yin tenant òkùnkùn nínú àgọ́ àmọ́ wa tó ń díṣe ọjọ́ iwájú wọn lọ́wọ́, èyí tó ti ń ṣiṣẹ́ ni, èyí tó tẹ̀ tí ń ṣiṣẹ́ tán ìta sínú ayé wọn náà, nínú ayé àmọ́ wa, ọkọ máa ya ọmọ ni tó ń dí ìgbéyàwó wọn lọ́wọ́, tó ń dí ògo wọn lọ́wọ́ láti tàn. Ẹ gbọ́rọ̀ Olúwa, mo fà yín tú tí gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ ẹ máa fà tú. Bẹ́ẹ̀ ṣe ń fà tú, ó yẹ gbiná. Ẹ̀yin adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, ẹ̀mí ẹ̀gàn, ẹ̀mí àgàn, ẹ̀mí má ṣe rere, ẹgbẹ́kẹ́gbẹ́ ni màkàórí kẹsìmà. Gbogbo ẹ̀yin ẹ̀mí àìsàn tó ń fi aago wọn ṣe bùgbé, gbogbo ẹ̀yin ẹ̀mí ìrédè òru, ọtí mímu ní màkúrì kẹsìmà, káórí kẹsìntúrí kẹsìmà. Gbogbo ẹ̀yin ẹ̀mí òkùnkùn múrí kẹsẹ́rí káórí kẹsìmà, gbogbo ìkólè tó lè jẹ́ tó ń mu oògùn olóró nínú ayé ẹni, ẹ gbọ́rọ̀ Olúwa, mo fà yín tó ti gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ ẹ máa fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fàtú bẹ́ẹ̀, ó yẹ gbiná, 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 gbiná. Adití ẹ̀mí lẹ jẹ́. Ẹ̀yin tẹ́ ní kọ́kọ́rọ́ ayé àmọ́ wa, tẹ́ ń control ayé wọn, mo pa á láṣẹ ni. Èyí tó yẹ kó ti má rí tó tẹ̀ tí má rí, ẹ gbọ́rọ̀ Olúwa, tẹ́ dá dúró sójú kan, mo fa gbogbo agbára yín tuntun gbòǹgbò tí gbòǹgbò, ẹ máa fàtú. Èyí tó yẹ kó ti get admission tẹ́ dá dúró, èyí tó yẹ kó ti gba ìgbéga tẹ́ dá dúró, èyí tó yẹ kó tẹ̀ tí níbi ìjókòó ayọ̀ tiẹ̀ tó yìí wà nílé bàbá tàbí ìyá, ẹ gbọ́rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, ó yá, mo fà yín tuntun gbòǹgbò tí gbòǹgbò, ó yẹ máa fàtú. Ọmọ tó ti jáde school tó yẹ kó ti ríṣẹ́ tó ìwà lójú kan, kí lẹ́ ń ṣe nínú ayé àmọ́ wa? Gbogbo ẹ̀yin ẹ̀mí àfi àkókò àwọn ọmọ wa ṣòfò, adití ẹ̀mí àtàfọ́jú ẹ̀mí tó ń fi àkókò àwọn ọmọ ṣòfò láti àwọn ọmọ mi bẹ̀rẹ̀ nínú ayé ọmọ ẹnìkankan wa kọ́ máa yá mọ́ ní, mo fa títí gbòǹgbò tí gbòǹgbò lábẹ́ ọ̀run ṣíṣí, ó yẹ máa fàtú. Bẹ́ẹ̀ ṣe ń fàtú, ó yẹ máa gbiná, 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 gbiná. Ẹ̀jẹ̀ Jésù fọ àwọn ọmọ wa mọ́, fọ ọkàn wọn mọ́, fọ ayé wọn mọ́, fọ ojú wọn mọ́, fọ ẹnu wọn, Olúwa fọ̀ mọ́, kí gbogbo ohun tó ń ṣe, tó ń fẹnu wọn jẹ, tó ń fẹnu wọn mu, tó ní lè jẹ mọ́ láti òní lọ, ẹ̀jẹ̀ Jésù sọ wọ́n di mímọ́. Gbogbo ọkàn òkúta nínú ọkàn àwọn ọmọ wa tó fa adití ẹ̀mí àti afọ́jú ẹ̀mí, ó yá, máa fọ́, máa fọ́, máa fọ́, máa fọ́. Ẹ̀jẹ̀ Jésù fọ ọkàn àwọn ọmọ wa mọ́. Ẹ̀jẹ̀ Jésù fọ ọkàn wọn mọ́. Olúwa sọ wọ́n di mímọ́. Láti àwọn ọmọ mi bẹ̀rẹ̀, ẹ̀jẹ̀ Jésù fọ ọkàn wọn mọ́, wọ́n lè rí ògo wọn lò, kó lè tẹ̀síwájú nínú ohun rere, kí ayọ̀ wa kó lè kún lórí wọn, kí a lè di aláyọ̀ lórí wọn kalẹ̀. In the mighty name of Father and Son and Holy Spirit. Amen, amen, amen. Jesus' name, fire. Ẹ jẹ́ á béèrè, oníká béèrè pé etí gbàtà àyàgbà ṣe wọnú ayé àmọ́ mi lọ. Ẹ̀mí etí gbàtà àyàgbà ṣe tó máa fi ṣeré ló làlàyé, tó máa fi rí ògo wọn lò, wọnú ayé àmọ́ mi lọ, àtọmọ kó máa yá mọ́. Ó yẹ já sọ́ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ẹ̀mí mímọ́ lábẹ́ ọ̀run ṣíṣí, ẹ gbàdúrà ẹ lábẹ́ ọ̀run ṣíṣí. Ẹ̀mí etí gbàtà àyàgbà ṣe màkàóríkà tí ń torí ká ṣe mà táwọn máa fi ṣeré ló lálàyé, tó máa fi rí ògo wọn lò, táyọ̀ wọn máa fi kú, ó yá, wọnú ayé àwọn mi lọ. Gbogbo àwọn èso tó lọ fi fún mi, ó yẹ wọnú ayé wọn lọ. Ọmọ kó máa yá mọ́ ní, ó yẹ wọnú ayé wọn lọ. Gbogbo àwọn orí òkè táwa Nàìjíríà, táwa lókè òkun, ẹ̀mí àgbà, ẹ̀mí etí gbàtàgbàyà ṣe, ó yẹ kó wọnú ayé lọ. Màkàóríkà sẹ́ńtà kàóríkà ṣe mà múríkà sáré kàóríkà sẹ́ńtòríkà ṣe mà.
Ìsíríkà oríkà síntúríkà ṣímà màkàoríkà síntúríkà ṣímà káoríkà síntúríkà ṣímà màkàoríkà síntúríkà ṣímà káoríkà. Ẹ sọ fún ọ, ó yẹ gbọ́rọ̀ Olúwa. Màkàoríkà ìran ẹ̀yìn ẹ̀mí etí gbàtàgbàyà ṣe táwọn máa fi rógo ọlọ, tó máa fi ṣeré, tó máa fi dẹni gíga, tó máa fi fọ níbi gíga. Ó yá, máa wọnú ayé àwọn mi lọ. Ó yá, wọnú àwọn èso mi lọ. Ó yá, gbàdúrà yẹn. Ó yá, wọnú ayé wọn lọ. Ó yá, wọnú èso wọn lọ. Ẹ jábẹ̀ máa sọ fún Ọlọ́run, ìran rere àwọn ọmọ mi, ó yá, kó máa wá sí ìmúṣẹ. Ẹ gbàdúrà yẹn. Ẹ̀yin èso tẹ́tínú mi jáde, ìran rere yín kó máa wá sí ìmúṣẹ. Ẹ̀yin ọkọ máa yá mọ́ mi, ọmọ kó máa yá mọ́ ní, ìran rere yín, ó yá, kó máa wá sí ìmúṣẹ. Ìsíríkà oríkà santa oríkà ṣímà káoríkà sí lábẹ́ ọ̀run ṣíṣí kó máa wá sí ìmúṣẹ. Gbàdúrà, gbàdúrà. Ìsíríkà oríkà símà káoríkà símà múríkà sáríkà oríkà símà. Àwọn tó ti tó lọ́kọ, ẹ gbàdúrà fún wọn. Ẹ̀yin ọmọ mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ ní ṣí ọkọ fẹ́, ẹ ní ṣíléyà. Ìsíríkà oríkà, ẹ ní fọ́kọ lọ́kọ, ẹ ní fáyà láyà. Ẹ bẹ̀rẹ̀ tí máa súre fún wọn. Mọ́kúríkà símà, ètò wà níbi iṣẹ́, ẹ gbọ́rọ̀ Olúwa, ó yá, àṣẹ ìgbéga kó wọnú ayé yín lọ. Lẹ́tà ìgbéga, ó yẹ máa gbà. Ẹ súre fún wọn. Ọ̀nà yín kó là. Màkàóríkà símà, èyí tó wà lójúkọ, ẹ gbàdúrà fún lábẹ́ ọ̀run ṣíṣí lọ́wọ́lọ́wọ́ bó ṣe gbé ẹ̀mí ìgbọ́ràn. Yes, màkàóríkà síntúkà múríkà síntà káóríkà símà, ó yá, gbọ́rọ̀ Olúwa, máa lọ síbi gíga. Ẹ jẹ́ súre fún àwọn yẹn. Ẹ̀yin èso mi, ẹ fọ́ níbi gíga. Ó yá, lẹ́tà ìgbéga, ó yẹ máa gbà á. Lẹ́tà ayọ̀ yín, ó yẹ máa gbà á. Màkàóríkà símà, aláàánú, olóró, olùrànlọ́wọ́ tó máa fà yín lọ́wọ́ sókè, ó yẹ ṣe kòǹgẹ́, ẹ pàdé ẹ, ẹ máa sọ tẹ́lẹ̀ sínú ayé wọn. Èyí tó jẹ́ ọkùnrin tó ti tó márì, ẹ sọ pé Olúwa, aláàánú, olóore, ìyàwó tó máa fún mi nífọ̀kànbalẹ̀, Olúwa, mo pàdé ẹ̀. Ìsíríkà oríkà síntúríkà ṣímà, èyí tó ti ṣìyàn ní, Olúwa, ṣe kí ni lè jìnnà, má jẹ́ ó wọnú ilé mi wá. Ẹ gbàdúrà yẹn. Ìsíríkà oríkà síntúríkà ṣímà káoríkà síntúríkà ṣímà káoríkà zinta ìsíríkà oríkà. Ẹ máa sọ fún Ọlọ́run, ògo ẹ̀yin èso mi, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ dìde, ẹ máa tàn. Yes, ògo ìṣeré wọn, ògo ayọ̀ wọn, ògo ìgbéga wọn, ó yá, dìde, máa tàn, máa tàn, máa tàn, máa tàn. Àwọn ọmọ mi, ó yẹ máa sèso rere. Màkàórí kẹsìmà, èyí tó nílò ọmọ, ó yá, gbọ́rọ̀ Olúwa, ó yá, inú ẹ kó sèso rere jáde. Ẹ gbàdúrà. Màkàórí kẹsìmà, èso iṣẹ́ rere, ó yá, máa sọ jáde. Èso ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tẹ́ máa fi jẹ́ ohun èlò tó fún lọ́lá fún Ọlọ́run, ó yẹ wọnú ayé àwọn ọmọ mi lọ. Ó yẹ gbàdúrà. Ìsíríkà oríkà zima káoríkà zima múríkà zima káoríkà zima, àmì ojúrere àtàánú Ọlọ́run, ó yá, kó máa fa nínú ayé àwọn ọmọ mi. Àtọmọ kó máa yá ọmọ. Ẹ gbàdúrà. Èyí tó bá wà nínú ẹ dáwọ́lé inú, ẹ gbàdúrà fún ọmọ ìrìnsẹ̀, ẹ gbàdúrà fún ẹ̀yin ọmọ mi. Ọkọ máa yá ọmọ ní, ẹ gbọ́rọ̀ Olúwa. Ọmọ ọmọ ní, ẹ gbọ́rọ̀ Olúwa. Ó yẹ dìde, ẹ lọ ṣe rere, ẹ rí àánú gbà. Arógo bògó jẹ́, wọn ní bògó yín jẹ́. Ọwọ́ ayé ò ní ká yín. Bẹ́ẹ̀ ṣe wà nínú orúkọ Olúwa, ọfọ̀ kò ní bà yín. Mìkáóríkẹsí màkáóríkẹsí mà, bí Ọlọ́run ṣe yànda etí gbàtà àgbàṣe sínú ayé yín, ẹ ó ṣe rere, ẹ ó délẹ̀ múṣẹ, ẹ ní dẹni ìparun. Láti òní lọ, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tá a bá fi bọ́ yín, ó yá, etí gbàtà àgbàṣe láti gbọ́, láti tẹ̀lé ìfẹ́ Ọlọ́run kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso mi, ẹ lọ ṣe rere, ẹ rí àánú gbà. Ẹ já gbàdúrà ààbò lórí wọn. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Olú, ẹ dáàbò bo àwọn ọmọ mi. Àtọmọkọ máa yá mọ́ ní, Ọlọ́run ààbò, dáàbò bò wọ́n. Gbogbo àwọn ọmọ orí òkè yìí àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, Olúwa, bá mi dáàbò rẹ̀ bò wọ́n. Etí gbàtà gbàṣẹ tó máa fi jẹ́ ohun èlò tó lọ́lá fún yín kó wọnú ayé wọn lọ. Ẹ̀yin ọmọ, ẹ rí àánú gbà. Màkàóríkà sí màkàóríkà sí, ojú rere àtàánú Ọlọ́run kó máa fọ̀ nínú ayé yín. Ẹ máa sọ níbi gíga, ẹ fọ̀ níbi gíga, ẹ sọ̀rọ̀ níbi gíga, ẹ fọ̀ níbi gíga. Ayọ̀ yín kó kún, àánú kó fọ̀ nínú ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí. Jésù Kristi Olúwa wa. Amen, amen, Jesus name. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run tó ń gbàdúrà, mo yàn ọ́ lógo fóun tẹ́ ti ṣe nínú ayé àmọ́ yìí. Mo béèrè lábẹ́ ọ̀run ṣíṣí, ẹ̀mí ìgbọ́ àti àyàgbàṣe tí fi ń rí ògo lò kó wọnú ayé àmọ́ wa lọ. Ẹ̀mí ìgbọ́ àti àyàgbàṣe tí fi rí ògo yín lò, ó yẹ ẹ̀yin ọmọ orí òkè yìí àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, látà ọmọ mi bẹ̀rẹ̀, ọmọ kọ́ máa yá mọ́ ní nínú ọmọ ayé, ọmọ kọ́ máa yá mọ́ wá ní.
Ẹ gbọ́rọ̀ Olúwa, èmi tí gbàtàgbàyà ṣe tẹ́ máa fi rógòlò kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ, kó wọnú ayé yín lọ. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé ìfẹ́ Ọlọ́run, ẹ lọ kẹ́ lọ ṣe rere, ẹ fọ́ níbi gíga. Ẹ̀yin tẹ́ nílò ọmọ lọ́lọ́ báyìí, ètò ẹ̀bẹ̀ tí máa sèso ọmọ rere. Ẹ̀yin tẹ́ nílò ọkọ, ẹ máa sèso ọkọ rere. Ẹ̀yin tẹ́ nílò àìsàn ìwòsàn, àṣẹ ìwòsàn kó wọnú ayé yín lọ. Ẹ̀yin tẹ́ nílò admission, ó yá, ọ̀nà admission sí iléèwé gíga kó wọnú ayé yín lọ. Ẹ̀yin èso wa, ọgbọ́n Ọlọ́run, òye Ọlọ́run tẹ́ máa fi ṣeré lólàlà kó wọnú ayé yín lọ. Ìdílé tó ti dàrú lọ́lọ́bà, mo gbàdúrà, agbára Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ, kó bẹ̀ fi máa tò ìdílé yẹn. Bí ẹ̀mí àìgbọ́ràn, ẹ̀mí adítà àtẹ̀mí tó jáde nínú ìdílé yẹn láti òní lọ, ẹ̀mí ìgbọ́ràn àti àyàgbàṣe kó wọnú ìdílé ẹnìkan, gbogbo àwọn ọmọ wa lọ. Àwọn ọmọ wa, ó yẹ lọ rí ògo yìí lò, ẹ fọ́ níbi gíga. Èyí tá nílò ìgbéga, ó yẹ máa gba lẹ́tà ìgbéga. Èyí tètè ti due fún promotion, ó yẹ máa gba lẹ́tà promotion in the name of Jesus Christ. Èyí tẹ́tí tó di fáìlì ìwé ìgbélú fún, Ọlọ́run májẹ̀mú kó approve ẹ̀ fún yín in the name of Jesus Christ. Gbogbo ẹ̀yin èso yìí, ẹ máa fọ̀ níbi gíga, ẹ sọ̀rọ̀ níbi gíga, ẹ sọ̀rọ̀ níbi gíga. Ògo yín kó dìde, kó máa tàn. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì kó dáàbò gbogbo àwọn àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun. Ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórí ayé yín. Mummy, daddy, brother, sister, látòrí mi bẹ̀rẹ̀ á ti mọ̀ bẹ̀rẹ̀ àwọn àní mọ̀ pé wọn o. Nígbà tí ìṣera àwọn yẹn máa dé, àní dẹni àwátì, àní dẹni àgbégbè. Ọlọ́run májẹ̀mú, àdúrà tẹnika gbà nìyá ti gbà o. Èyí tó kù kù sẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Olúwa, àti wí bá ṣe ní ká wí, àti sọ bá ṣe ní ká sọ. Lábẹ́ ọ̀run ṣíṣí, Olúwa dáhùn àdúrà wa. Bá ṣe dì, Olúwa bá wa tì. Bá ṣe ṣí, Olúwa bá wa ṣí. Bá ṣe béèrè lórí ayé wọn, Ọlọ́run tí ń dáhùn àdúrà, Olúwa dáhùn àdúrà wa. Ògo ni forúkọ yín, ògo ni forúkọ yín. Mummy, daddy, brother, sister, látọrí ìbẹ̀rẹ̀ nígbà tó go àwọn ẹ máa dé, omi ò tó máa dé, màkàóríkà zinturika ṣíma, káóríkà zintukúríkà ṣíma, wọn ò ní fẹ́ lòmọ́ rọ́pò wa in the name of Jesus Christ. Ògo dé mi pé kò ní jẹ́ tiwa. A ti mọ̀ bẹ̀rẹ̀ gbogbo àwọn ọmọ yìí ó àní mọ̀ pé wọn lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti lórúkọ tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Ẹ jẹ́ á gbàdúrà joint prayer lórí àwọn ọmọ yìí. Ẹ jẹ́ á gbàdúrà fún Olúwa, gbogbo àwọn ọmọ orí òkè yìí àtàwọn tó wà ní Nàìjíríà, tó wà lókè òkun, gbogbo ẹ̀mí adití, ẹ̀mí afọ́jú, ẹ̀mí gbogbo ẹ̀mí tó fi ayé wọn ṣe bùgbé, ó yá kẹ́ jáde. Bẹ́ẹ̀ ṣe ń jáde, ó yẹ gbiná. Ẹ̀mí ìgbọ́ràn pípé, ẹ̀mí ìgbọ́ràn àyàgbàṣe, kólúwa kó ṣe kí ni o, kó wọnú ayé wọn, kó rí ògo wọn lò tilétilé wọn. Ó yẹ já gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, aképè nínú ìṣọ̀kan. Ìṣọ̀kan lẹ́yìn bàbá ọmọ ọmọ wà lábẹ́ ọ̀run ṣíṣí. Gbogbo àwọn èso wa tó ń bẹ lórí òkè yìí, àtàwọn tó wà Nàìjíríà, tó wà lókè òkun, àtàwọn tó orúkọ ń bẹ ń bẹ, àtàwọn tó tẹ̀ tí sorúkọ níbi, Ọlọ́run májẹ̀mú képe yìí. Gbogbo ẹ̀mí adití, ẹ̀mí afọ́jú, ẹ̀mí nínú ayé wọn, Olúwa bá wa fà ó tún ti gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo ìwà tá à ń rí nínú ayé wọn tínú wa ò dùn sí, Olúwa fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò. Olúwa dáná sun. Ẹ̀mí ìgbọ́ràn pípé tó máa fi rí ògo wọn lò, Olúwa gbé wọ̀ wọ́n. Lé gbogbo ẹ̀mí tenant jáde nínú ayé wọn. Bàbá mi àtọlọ́run, kúnnú ayé wọn gẹ́gẹ́ bí landlord, máa control ayé wọn. Jẹ́ kí ayé wọn kó wúlò, jẹ́ kí ògo rẹ kó bú jáde nínú ayé wọn. Mú àwọn ọmọ ẹ lọ ṣe rere, jẹ́ kó rí àánú gbà, jẹ́ kí ayọ̀ wa kó kún lórí wọn. Adúpẹ́ pé èèyàn Ọlọ́run ti ṣe. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus name fire. Yẹjá gbàdúrà fún àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ. Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbàdúrà. Èèyàn bá dáàdì, ẹ bá mi gbàdúrà fún wọn. Oore ọ̀fẹ́, bá mi sọ pé oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi tí mo fi bí ọmọ tèmi, Olúwa bá mi fún àwọn ọmọ ẹ̀ náà ní oore ọ̀fẹ́ wọn. Gbogbo ẹ̀mí tó ń tà tó rà nílé ọmọ wọn, Olúwa fà á tún ti gbòǹgbò tí gbòǹgbò, bá mi sọlẹ̀ ọmọ rẹ sínú wọn. Ó yẹ ìjẹ́ bá mi gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run má jẹ́ gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ lórí òkè yìí, oore ọ̀fẹ́ tẹ́bí fáwọn òbí tá lè fi bí ọmọ tiwa, Ọlọ́run jọ̀ọ́ bá mi fún ọ lórí ọ̀fẹ́ yìí.
Gbogbo ègún ọlọ́mọ kan, bá mi bàjẹ́ nínú ayé wọn. Gbogbo ègún àgàn nínú ayé wọn, bá mi dáná sun. Ẹ̀mí mú jọ nínú àánú rẹ̀, bá mi bẹ̀ wọ́n wò. Ẹ̀yin tẹ́ bẹ̀ Elizabeth àti Sarah wò, Olúwa, bá mi bẹ̀ wọ́n wò. Ẹ̀yin tẹ́ bẹ̀ Anna wò, Olúwa, bá mi bẹ̀ wọ́n wò. Jẹ́ káyọ̀ wọn kó kún, kí ọmọ tí wọn náà kórúkọ wọn kó lè pẹ̀lú list bíbá yìí. Ògo ni forúkọ yín. Jẹ́ kán lè ṣe èso lọ́pọ̀lọpọ̀. Jésù Olúwa wa, amen. Àwọn tó wà nínú oyún, ẹ̀jẹ̀ bá mi gbàdúrà bí ó ṣe ń bọ́ lára igi tí kì í nígi lá, ọjọ́ ìkúnlẹ̀ wọn kó jẹ́ ọjọ́ ayọ̀. Agbẹ̀bí òde ọ̀run kó gbẹ̀bí wọn, kó ń rí ọmọ fún lọ́mú. Ó yẹ já sọ́dí àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn tó nílò tó ń wà nínú oyún lé Olúwa, ẹ sọ̀ wọ́n láyọ̀. Já gbóhùn jàjà ká gbóhùn ọmọ. Agbẹ̀bí òde ọ̀run, bá mi gbẹ̀bí wọn. Màkà orí kẹsí wọn, wọn gbọ́dọ̀ bímọ kògbókògbò, ìmọ̀ kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ wọn lórí. Bá mi sọ ní orúkọ yín, àtọmọ inú wọn àtàwọn kan lè sọ láyà tàlàáfíà. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Àwọn tó nílò iṣẹ́ tàbí tí business wọn lọ déédéé, àwọn tó ń tajà, Olúwa, bá a dá lé wọn, báwa dá lé gbogbo àwọn ọmọ tó ń ṣe. Jẹ́ kí ògo wọn kó fà, jẹ́ kí ìgbéga kó máa fà nínú ayé wọn, jẹ́ ká máa rí ògo rẹ̀ kà nínú ayé wọn. Yẹ já sọ́ọ̀dì àdúrà. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfi gbogbo àwọn ọmọ ilé ńlọ́wọ́. Ẹ̀mí mọ́ wọnú ayé wọn, fi ayé wọn ṣe bùgbé, wọnú ọkàn wọn. Gbogbo wáìrè nínú ayé wọn wí ẹgbẹ́ dànù. Olúwa, iṣẹ́ rere máa lànà fún wọn. Àwọn tó nílò ìgbéga, bá mi gbé wọn ga. Àwọn tó ń ṣe business ọ business wọn di ńlá. Àwọn tó nílò ìrànlọ́wọ́, bá mi connect wọn pẹ̀lú olóore àti aláàánú. Màkàórí kẹsí mà lẹ́tà ìwé promotion oníkálukú wọn, Olúwa, fi lé wọn lọ́wọ́. Ògo ni fún orúkọ yín. Jésù Olúwa wa, amen. Yẹ bá mi gbàdúrà fún gbogbo àwọn tó nílò ọkọ, tó nílò aya, àwọn tó ti dọjọ́ marriage tí ìdíwọ́ dènà kan wà ńbẹ̀, kọ́lọ́run kó mú kúrò. Àwọn tí marriage wọn wà nínú oṣù, kọ́lọ́run kó ṣàṣeyọrí, kọ́lọ́run kó gba gbogbo. Yẹ jẹ́ já gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn tó nílò ọkọ àtaya, bá mi lànà fún wọn, mú wọn connect pẹ̀lú ọkọ wọn, pẹ̀lú aya wọn. Ọlọ́run májẹ̀mú, àwọn tó ti dọ́jọ́ marriage, jẹ́ kí ọjọ́ náà kó wá sí ìmúṣẹ. Àwọn tó ń fẹ́ ṣe lóṣù yìí, ó yẹ ṣàṣẹ pé mú ìdíwọ́ dènà kúrò nínú ayé wọn. Àwọn tí marriage wọn mẹ́hẹ, Olúwa, bá mi tún marriage wọn ṣe, bá mi tún gbéyàwó wọn ṣe, bá mi rán ìfẹ́ ìjìnlẹ̀ sínú ìdílé wọn. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Àwọn tó nílò lẹ́tà ìwé ìgbélùú ọmọ nílùú ni, àwọn tó fẹ́ ṣe exam ni, kí Ọlọ́run kó fún ọ ní ọgbọ́n tó ta. Gbogbo bí tí ìwé ìgbélùú wọn há sí, k'Olúwa kó gbà jáde. Ìsíríkà orí kẹsí, àwọn tó fẹ́ ṣe interview, kọ́lọ́run kó darapọ̀ mọ́ wọn, kó ṣàṣeyọrí. Àdúrà lórúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, gbogbo àwọn ọmọ ilé ń lọ́wọ́. Ìwé ìgbélùú wọn bí tó há sí, Olúwa wá jáde. Àwọn tó ń ṣe exam, Olúwa, jẹ́ kán pass. Àwọn tó ń tẹ̀ tí ṣe interview, jẹ́ kán gbèsè ayọ̀. Àwọn tó fẹ́ lọ ṣe driving license nínú oṣù, Olúwa, jẹ́ pass. Ẹ̀mí mọ́ gbóhùn táwọn ẹ nílò sí rere sí ògo rẹ, Olúwa, jọ̀ọ́ farahàn. Olúwa, ìwé wọn ibikíbi tí ẹ̀tọ́ há sí, Olúwa, gbà jáde fún wọn. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. Yá gbàdúrà fún àwọn ọmọ yìí. Gbogbo ẹ̀mí adití, ẹ̀mí afọ́jú, ẹ̀mí nínú ayé wọn, k'Olúwa kó fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀mí ìgbọ́ràn pípé kó wọnú ayé wọn, káwọn òbí kó láyọ̀ lórí wọn. Ó yá, àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo pa á láṣẹ, gbogbo ẹ̀mí adití, ẹ̀mí afọ́jú, ẹ̀mí nínú ayé àwọn, Olúwa fàtú tí gbòǹgbò tí gbòǹgbò. Olúwa fàtú, Olúwa fàtú. Gbogbo tenant tó ń control ayé wọn, Olúwa gbé dànù. Ẹ dá àwọn ẹ̀ padà sọ́dọ̀ àwọn òbí wọn, jẹ́ kí àwọn òbí wọn kó láyọ̀ lórí wọn, jẹ́ kí inú àwọn òbí kó lè dùn lórí wọn, ṣe wọ́n bí ọmọ nínàkúnà tó padà wá sílẹ̀. Ògo ní forúkọ yín. Jésù Olúwa wa, amen. The last one náà ni àwọn tó nílò àìsàn kan tàbí kejì. Ọlọ́run ìwòsàn, wò wọ́n sàn, tún omi ara wọn ṣe, tún ẹ̀jẹ̀ wọn ṣe, tún ọkàn wọn ṣe. Jẹ́ kán jẹ́ àlàáfíà, àlàáfíà, àlàáfíà ìpè kó wọnú ayé wọn. Ẹ jẹ́ á gbàdúrà fún wọn ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àfàyè àwọn ọmọ yìí lé lọ́wọ́, ọkùnrin, obìnrin ní àgbà ní, Olúwa wọnú ayé wọn. Dr. Jesus, bá ayé wọn pàdé, wò wọ́n sàn. Oníṣègùn ńlá, ó yá, ṣiṣẹ́ ìwòsàn pípé nínú ayé wọn. Olúwa, ṣiṣẹ́ ìwòsàn pípé nínú ayé gbogbo ohun tó nílò àti pààrọ̀ nínú ẹ̀yà ara wọn látọrí wọn débi èékánná ẹsẹ̀, Olúwa pààrọ̀ ẹ̀.
Ṣera yín lógo, ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Ó ní bá ṣe wí létí òun lòun ó ṣe, bá ṣe wí létí Ọlọ́run àṣẹ kó fi àṣẹ dáhùn. Kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀, a ó ṣe ọ̀run sí gan. Jésù Olúwa wa. Amen. Ìyá náà ṣì ní the prayer point kan lórí àmọ́ wa láàrin ìṣẹ́jú kan, ẹja béèrè bí ẹja bá Ọlọ́run sọ̀rọ̀ lórí prayer point kan. Ó yẹ ẹ sọ fún Ọlọ́run pé Olúwa ṣó báyìí fún àmọ́ mi. Màkàóríkà santa kórìkà ṣe mà. Ìsíríkà oríkà, mo ti gbàdúrà fáwọn ọmọ àwọn ọmọ orí òkè yìí. Olúwa súre fún àwọn ọmọ mi náà. Olúwa súre fún wọn, jẹ́ kí ayọ̀ mi kún lórí àwọn ọmọ mi. Ìjáde ìwọlé wọn, Olúwa sọ di ayọ̀. Gbogbo ohun táwọn ọmọ mi dá ó lè jẹ́ kó yọrí sí rere. Lẹ́tà ayọ̀ àwọn ọmọ mi náà bá mi fi lé wọn lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá fẹ́ re Jerusalem yóò ṣe rere. Torí pé èmi náà fẹ́ re àwọn ọmọ yìí, jẹ́ kí àwọn ọmọ tèmi náà kò ṣe rere. Jẹ́ kí ààbò yín kó dájú lórí wọn. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus name fire. Ẹ jẹ́ ká mú omi wa jáde. Bí àdẹ̀rẹ́ ni tó ní prayer request, ẹ jẹ́ kó yọ rẹ̀ kúrò nínú mute. Ẹ má dárúkọ ọmọ yẹn o, ẹ kàn sọ prayer request yẹn. Tó bá sí, mo wọ̀n pàdúrà àti gbà lábẹ́ ọ̀run ṣíṣí, ẹ jẹ́ á mú omi wa jáde ká bẹ̀ sọ fún Ọlọ́run. Áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, èmi ni ìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa ni ìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, áńgẹ́lì tó ń rú omi, àwa ni ìyanu kan o, áńgẹ́lì tó ń rú omi. Makaorika suntorika shema. Maorika sinta korika shema kaorika orika sema. Iná orí pẹpẹ tí ń fọ́ gbogbo ọkàn òkúta tútù, ó yá wọnú omi ọwà ìlọ. Iná orí pẹpẹ tí ń fọ́ gbogbo ọkàn òkúta tútù kó wọnú omi ọwà ìlọ. Iná orí pẹpẹ tí lé gbogbo tẹ́nàntì òkùnkùn jáde nínú ayé àmọ́ wa, nínú ayé wa, nínú ilé wa, ó yá kó wọnú omi ọwà ìlọ. Mo béèrè fún ẹ̀jẹ̀ ìwòsàn pípé, ó yá wọnú omi ọwà ìlọ. Ẹ̀jẹ̀ dáǹdè pípé kó wọnú omi ọwọ́ wa ìlọ. Agbára ìwòsàn látorí tẹ̀ wá lábẹ́ ọ̀run ṣíṣí kó wọnú omi ọwà ìlọ. Agbára ìwòsàn lábẹ́ ọ̀run ṣíṣí kó wọnú omi ọwà ìlọ. Omi tó ń bẹ lọ́wọ́, mo sọ di ẹ̀jẹ̀ Jésù, mo sọ di iná orí pẹpẹ, mo sọ di agbára ìwòsàn, mo sọ di agbára gbogbo ìṣe lọ́wọ́lọ́wọ́ kó wọbẹ̀ lọ. Àṣẹ ìwòsàn wípé wọbẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ tí Bàbá, lórúkọ tí Ọmọ àti lórúkọ tẹ̀mí mọ́. Bá a ṣe ń lò ó kó tá a bá lò ó fún àṣẹ ìdáhùn àdúrà lẹ́sẹ̀kẹsẹ̀ kó wọbẹ̀. Kára sì tù wá, ká yin Ọlọ́run lógo. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus name. Fire. Ẹ jẹ́ á yọra kúrò ní mute ká ṣoore ọ̀fẹ́. Ǹjẹ́ má gbàgbé message tí màá send láàárọ̀. Ẹ jẹ́ ká máa ka message yẹn, prayer point tó wà bẹ́ẹ̀ 10 ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa gbà á bẹ́ẹ̀ mi Ọlọ́run bá ṣe ń darí mi. Ẹ jẹ́ ká máa kà á. Mo máa ń send ẹ̀ sínú group. Má jà máa miss ẹ o. Mímọ́ ló máa ń darí mi kí n tó kọjá. Mo dẹ̀ gbàdúrà pé a máa ṣe èso rere nínú ayé wa. Bible study ọ̀la, má jà gbàgbé. Ẹ jẹ́ á pàdé ní Bible study láago 4 lọ́la. Ọ̀run á darapọ̀ mọ́ wa. It is well with us in the name of Jesus Christ.
Amen.
Orí ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, ó sọ̀kalẹ̀ bí àdàbà kó máa bá wa gbé. Ọláyà àtọkàn ọkọ̀ Jésù nítòótọ́, ire àtàánú kó máa tà lẹ́yìn
Tòótọ́, máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa
wá sì máa gbé lólúwa láyé àti láéláé.
Láéláé.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa, èmi àtàwọn ọmọ mi àti àwọn níwájú Ọlọ́run.
Ní àtàwọn ọmọ mi àti
Bá ṣe ń wá Ọlọ́run
Ó wà ní ìsinmi káàkiri ọkọ̀
Fún wa ní ìsinmi káàkiri, ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé àti ìjọba àwọn níwájú Ọlọ́run bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn àti lọ́rọ̀ dúró fún wa.
Ó wà ní ìsinmi
Ó fún wa ní ìsinmi káàkiri, ó ń tó wa ní ìgbésẹ̀ tá a máa gbé àti ṣe rere. Àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ìjọ Ọlọ́run àti ilé mi, à wà níwájú Ọlọ́run ọjọ́ ayé wa. Bàdẹ̀ ṣe ń pàdé lọ́sàn àti lọ́lọ́dún wa. Ó fún wa ní ìsinmi káàkiri. Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé láti ṣeré wa, a sì ṣe rere tọmọtọmọ tilétilé wa. Amen.
Amen. Amen.
Amen. In Jesus' name. Fire.
Fire.
Jẹ́ kí hallelujah méje sí Ọlọ́run. Praise God.
Hallelujah.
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 Our Lord is good.
All
All the time.
All the time. Mummy, daddy, sister, oúnjẹ ọmọ ní kò lẹ́nu wa o.
Àmín Jésù.
Oúnjẹ ọmọ ní ayọ̀ máa máa gbọ́ lórí ayé gbogbo wa o.
Amen.
Àmín Jésù.
Thank you, God bless you. A sùn láyọ̀ àjí láyọ̀.
Ẹ ṣé mà.
Ẹ ṣé o, ìyá wa
Àmín Jésù.
Dára fún wa.
o, ẹ ṣé.